We were supposed to go and meet Falana. We were supposed to go and meet Falana the following day. We scheduled an appointment with Falana. We scheduled an appointment with him the following day. We scheduled an appointment with Falana the following day, 9 for 7 p.m. Due to the traffic, olórí burúkú ara èmi náà ni mò ń wá ẹ̀ kiri. Ó lé ní almost 2 months ni mo fi ń ṣe driver ẹ̀ bí mo ṣe wà ní Naija. Tí bá máa ra epo sí mọ́tò Highlander mi, 40,000, 40,000 ní full tank tí máa ń rà sí Highlander mi. Mo gbé ẹ lọ pàǹtí bí ẹ márùn-ún. Ó fẹ́ lọ Jẹ̀bú, ó fẹ́ lọ sẹ́niwẹ̀, èmi driver ẹ̀ lélẹ̀ tí máa ń gbé ẹ káàkiri. Inú mọ́tò láti máa jẹ tàárọ̀, inú mọ́tò láti máa jẹ tọ̀sán, ìgbà míì gan inú mọ́tò láti máa jẹ talẹ́. À ń fi ₦50,000, ₦100,000, à fi ń jẹun nínú mọ́tò ńgbà míì lójúmọ́. Courtesy of me, courtesy of me. Olórí burúkú ni ẹ. I spent over $20,000 nílé tí mo wá, ilé tí mo wá, over $20,000 cash, $20,000 tí mo lè account fún tí mo ná nìyẹn. Àwọn tó ti wá, àwọn tó ti wà nù náírà account mi tí mo lọ ná yàfùn yàfùn, mi ò lè sọ yẹn. Àwọn tọkọ mi tún fi ń ṣọwọ́ sí mi lé. Ọkọ mi fún ẹ lówó o, ó fún Liam lówó. Pẹ̀lú bá ṣe wà nílò, ọkọ mi ń fowó ṣọwọ́ sí ẹ tó ń fún ọmọ ẹ lówó. Ó máa ṣorí burúkú ni ìwọ lórí burúkú ọmọ èmi lẹ fẹ́ fi ta yín. Ó wá dákẹ́, ó fẹ́ sọ pé òrórí burúkú táwọn tẹ́mi ṣe ó mọ̀ ń pa ìwọ, wọ́n máa bá yí ẹ jẹ́. Èmi ò sínú ẹ̀gbẹ́, èmi ò sí nínú ẹ̀gbọ́n téèyàn fi ń ta yín. Ẹ̀gbọ́n tó máa bọ òun ni mí. Mi ò sínú ẹ̀gbọ́n tó fi ń ta yín. Primary school ẹ̀ṣẹ́ mi ò lọ́wọ́ sí ni. First semester tó kọ́kọ́ wọ school, mo wà nursery school, ẹ bèrè owó lọ́wọ́ mi, mo ní mi ò ní, mo ní mi ò lè tó pé mo fẹ́ san, ó fẹ́ wọ school kí n lọ fail final year exam mi nursing school. Kò dúró kí n ṣe tán, kí n ṣe final exam mi, kí n wá fèsì ẹ, kí n rán ẹ lọ school. Ẹ gbọ́, ó dẹ̀ lọ wọ school. Mo sanwó second semester, third semester, fourth, second semester, third semester, lọ bí ìyá ẹ̀ tí n bá kówó yẹn lé yẹn lọ́wọ́. Fourth semester ló jẹ́ pé mo wálé sásìkò yẹn tí mo kó cash lé lọ́wọ́, almost 100,000, eighty something thousand ló ń sọ lówó school gba ìmọ̀ kó fún ẹ. Ọ̀tọ̀ ni mo ṣe fún ẹ lówó. Àwọn ọ̀rẹ́ ẹ̀ bíi márùn-ún, Mary, àwọn Táyé Kẹ́hìndé, Mary, gbogbo wọn tó kọ́ máa já mi tó bá jẹ́rọ̀ ni mo pa. Mo bá gbogbo wọn nu yàrá ẹ̀ ń jọ yẹn. Mo wá owó lé wọn lọ́wọ́, 5,000 ni mo fẹ́yàn kankan nínú wọn. Wùmí, èmi àtọkọ mi lájọ wá. Adédè ò pè wá, ò pè wá pé àǹtí mi ṣe ti délé. A travel látẹ̀kọ̀ wá bá ń Jẹ̀bú. You did not even place a call pé ṣá ti délé. Èmi ọkọ àti ọmọ, èmi ọkọ àti ọmọ akẹ́rù àwa bá ẹ. Mo ra provision náà bọ̀, mo ra títí títí, mo lọ ṣe ìfọṣọ, mo ra ìṣáná, mo ra àtúndẹ̀nù square tún ní ilá alásèpọ̀ òun ẹ̀jẹ̀, mo tún ra fresh ilá, mo ra ẹja Titus, mo tún béèrè pọ̀ mọ́, mo tún rà sí provision kún ẹ̀yìn ọrùn ni. Ó fi mí gba star ńjọ́ yẹn tí mo wá kí ẹ school ni pé wọn náà lẹ́gbọ̀n sí Amẹ́ríkà. Kò ní dá fún ẹ wọn lórí burúkú ọmọ yìí. Ó dẹ̀ ń jẹ́ kó máa wọ́ mi. Ṣé ẹ̀gbọ́n tó ń wọ́ ni mí ni? Ṣé ẹ̀gbọ́n tó ń wọ́, ẹ̀gbọ́n tó fi ń bẹ lọ́hùn ẹ̀gbọ́n lèmi? Mi ò torí pé mo wà l'Amẹ́ríkà kí ní kẹ́yìn àbúrò mi kẹ́ máa ṣe bó ṣe ṣe bí. Àìgbọràn wo àti ìyá ẹ, àìgbọràn wo àti ìyá ẹ ló ń jẹ́ kójú ẹ máa rí rédèrèdè tó ń rí. Pẹ̀lú ẹ̀ náà mi dá yín tó bá jẹ́ lòmí á ní kẹjọ lọ máa ràn bọ́mọ tún dúró. Ó wá ń parọ́ fáwọn tiẹ̀. Mo ti ń dákẹ́ tí pé mo ti ní mi ìdá sọ́rọ̀ ẹ̀yẹn mọ́ bọ́ iná fi sínú sórí tó ṣe fún mi gbẹ̀yìn, tó ṣe fún mi gbẹ̀yìn. Mo tún dákẹ́. Àwọn tèmi tún sọ fún mi, mo tún dákẹ́. Mo pè é, mo ń bẹ̀ sọ̀rọ̀ pé kó jẹ́ ká wà close. Ìyàwó ti ṣe nǹkan, ó ti ṣe tiẹ̀, ó ń lọ. Wunmi, you placed me on camera, you recorded me. Wunmi, mo pè é, mo ń bẹ̀ sọ̀rọ̀ ọmọ tìyá, ó record mi, ó lọ send ẹ̀ sẹ́wọ̀n ẹbí bàbá mi. Ògùn ló máa pa ibi tó wà yẹn. Àwọn náà mọ̀ ọ̀nà ọkọ̀ ẹ̀, kò ní dà fún ẹ. Ẹ máa tọ́ra yín, ẹ máa tọ́ra yín, kẹ́ máa sọ pé ó mọ̀ ọ̀nà ọkọ̀ ẹ̀. Kẹ́ pé àbúrò yín pé jẹ́ ká jọ sọ̀rọ̀ ọmọ tìyá lájú gbogbo nǹkan tó ṣe fún mi. Mo tún pé ọmọ yìí, mo ní má jẹ́ ẹ má gbọ́ nǹkan tí ìyá wa ń sọ. Ìyá wa ò sòótọ́ fún yín.
Bọ́rọ̀ ṣe jẹ́, bọ́rọ̀ ṣe jẹ́ lélẹ̀. Ṣé mi ò ní right láti sọ pé ìyàwó abuse mi ni? Àbí ṣé mi ò ní right láti sọ pé ìyàwó neglect mi ni? You neglected your own child and you could not even say sorry. You are too big to say sorry. You think I'll be the one to come and beg you? Hell no. You think I'll forget all the trauma you caused me? Mo wá fi yẹn manipulate mi lọ́dọ̀ àwọn àbúrò mi. Mo dẹ̀ ń sọ fún yín pé nǹkan tí ìyá wa ṣe yìí rọ́ ni. Ẹni tó rọ̀ ṣojú ẹ̀, mo gbẹ́ nìyẹn sórí kọ́. Wúnmi, ẹ̀yin ọmọ Nàìjíríà, mo ń bá Wùnmí sọ̀rọ̀ ọmọ síyá ní last month. Wùnmí recorded me and send it to my father's family. Ṣe bó ti da, ó ti dàárín èmi àtàwọn ẹbí bàbá mi rú? Àbó ìtì dàrú, ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Sórí àwọn tẹ́mì, àwọn tẹ́mì máa bà ayé ẹ̀ jẹ́. Ó dùn mí pé mi ò ní. Guys, please follow me on Instagram. Go and follow Karimot, Karimot 288. Go and follow me on Instagram. Follow me on all my social media platform. Tí n bá fẹ́ fi ẹ́ gba followers, kó má dà fún mi. Follow me on all my social media platform. Ojoojúmọ́ màá wá máa send receipt. Receipt, máa drop receipt nsìn. Àwa kí ẹ ní 2023. Mo fún ẹ lówó school. Mo wá fún 5,000 fáwọn ọ̀rẹ́ ẹ̀ márùn-ún lọ́wọ́. Mary, Mary, Mary kíní kan tí màmá síta gbé account ẹ̀ lẹ́ẹ̀lẹ́nujọ́ mẹ́ta ìtọ́ ní kan dáwó sí account Mary. Mary yẹn ò lè sọ pé òun ò mọ̀ mí rí. Àwọn táyé kan ìkan báyìí náà tẹjọ́ ń ṣe ọ̀rẹ́. Mo wá síbẹ̀, mo fún gbogbo wọn fún 5,000. Mo ra provision wá fún. Lẹ́yìn tí mo san 80 something thousand owó school ẹ̀, mo tún fún ẹ pocket money. Ọkọ mi tún fún ẹ lówó. A tún lọ lọ́nà, ó tún fi school father ẹ̀wọ̀n mi. Mo tún park, mo tún fún school father ẹ lówó. Àwa délé, adélé, Wùnmí ò lè pè mí pé àǹtí mi, ṣe ti délé? Èmi mo ṣe ń bẹ ọkọ mi pé Adé, má bínú o, bóyá ó ń kàwé lọ́wọ́ ni o. Ó tún wá díjọ́ kejì, mo tún dúró dọjọ́ kejì bóyá ó máa pè pé àǹtí mi, ẹ ṣí àná. Ó pè ń jọ́ta wá bóyá ti délé. Ìjọ́ kejì, ngbà tí mi ò rí call ẹ tó di 8 p.m., 8 p.m. ọjọ́ kejì, mo ní Wùnmí, kò sọmọ lára ẹ. Tó bá tiẹ̀ pọ́n mi lé, ò pọkọ mi lé. Èmi àtọkọ mi agbéra láti Èkó, àwa kí ẹ níjẹ̀bú Òde ní square àtọmọ. O ò lè pè wá pé àǹtí mi, ṣé kò sí traffic, ṣe ti délé? O ò pè wá jọ́ yẹn nìyẹn. Ó tún dijọ́ kejì, o ò lè pè wá pé àǹtí mi, ẹ ṣí àná, ẹ bá ń gbé fóònù fọkọ yín kí wọn kàn ṣí àná. Olórí burúkú, aláìmoore ni ẹ. Èmi ló fẹ́ ṣé bí gbogbo ìtàn ṣe mọ̀ ké Saturday tẹ ṣe birthday fún Liam, ṣé mọ̀ ké bọ́ ṣe jáde fún mi nìyẹn? Ṣùgbọ́n ọ̀rọ̀ orí burúkú tó ń pa fún wọn, jẹ́ ká sọ síta kọ́ ọmọ Nàìjíríà bá wa dá kọ́ sẹ́ni tó jọ èèyàn burúkú nú èmi àti ẹ. Wo lórí burúkú ọmọ yìí. Ṣé bí àìgbọ́rùn ẹni ò jẹ́ kó lọ sí NYSC lọ́jọ́ tèmi? Torí kí ló ṣe ń bá mi jà? Ṣe bí torí mò ń fi fóònù lé ẹ kiri ni pé o ti ṣe tán school, kó wá lọ serve? Torí ẹ̀kọ́ ló ṣe block mi. Mo máa pè é títí tì, Wùnmí, mo pè é títí tì, mo pè é títí tí pé Wùnmí wá lọ serve, Wùnmí wá lọ serve. Ṣe bó block mi ni? Ó block mi. Mo dẹ̀ pè yá ẹ, mo ní báwo lọmọ ṣe máa lọ sí yunifásitì tí ò ní lọ serve? Ṣe bẹ́ẹ̀ sọ fún mi pé Wùnmí lọ kọ́ṣẹ́ ni? Wùnmí, ṣe bí wọ́n náà lọ kọ́ṣẹ́ Lẹ́kì ni? Wọ́n sọ pé ó lọ fẹ́ Mohbad o. Wọ́n ní pé ó lọ kọ́ṣẹ́ Lẹ́kì ni. Tí bá pè lọ́sàn, tí bá pè lóru, wọn ló lọ kọ́ṣẹ́. Yàtọ̀ sí pé mo rún ẹ lọ school, Wùnmí, olórí burúkú ni ẹ. Tó o bá jáde kó o sọ, iṣẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo fi ẹ́ sí. Tẹ́yìn tẹ́ bá rántí, there was a time tí TASUED wà on strike. TASUED was on strike for over a year. I called you, you were still in school then. Mo ní Wùnmí, má jókòó lásán, strike yìí, lọ kọ́ṣẹ́. Mo ní kó lọ kọ́ tailoring tàbí hairdresser. Ó choose hairdresser. Èmi yìí, èmi Kàrímọ́, mo fi ẹ́ síṣẹ́ hairdresser. Tó bá mọ ọrùn ṣe lẹ́yìn, èmi tí mo fi ẹ́ sẹ́nu iṣẹ́ hairdresser tó ti ń ṣeun lélẹ̀. Èmi tí mo fi ẹ́ sí ẹnu hairdresser tó ti kọ́ṣẹ́ irun rèé. Lẹ́yìn tó kọ́ṣẹ́ hairdresser tán, ẹ tún pè mí, ó ló fẹ́ kọ́ gèlè wíwé, ó ló fẹ́ kọ́ bead ṣíṣe. Mo máa tún kówó lẹ̀, mo máa tún kú fi ẹ́ sẹ́nu, ó máa tún lọ kọ́ gèlè wíwé, ó máa tún ṣe bead. You need to stop. Go to Temi platform on TikTok and tell them to stop. Go there and tell them to stop. It's like you guys don't know what is going on underneath. I have been quiet. I'm going to start coming out for you, Wunmi. Every day báyìí màmá jáde fún ẹ. Ṣé olórí burúkú ọmọ ló fẹ́ yà yẹn ni? Màmá jáde fún wa àti ìyá ẹ every day. Ìyá ẹ, màmá jáde fẹ́yìn méjèèjì every day. Wọ́n báramọ̀ jẹ abáramọ̀rẹ̀ jẹ yìí. Those people called me. We scheduled an appointment with Baba Falana 7 p.m. the following day.
We couldn't meet up because of the traffic. Because of the traffic, we couldn't meet up. Baba was not upset. Baba scheduled another appointment again with us the following day. I was the one that drove you down to Baba Falana. Your husband never met Baba Falana. Your husband spoke to Baba Falana's son. Your husband spoke to Baba Falana's son. And right there, Baba called his son. And his son said, "Eh, ó ti sọ fún mi tẹ́lẹ̀." Èmi ni mo gbé sí mọ́tò ta lọ sí GRA Níkẹjà ní Falana Chambers. Èmi, ìwọ, Liam àti Yatunde àti ìyá ẹ lájọ lọ síbẹ̀. Kò ní on our way out, we met Konibaje and his group. We met them on the way. They stopped us. They said they want to have a talk with us. We stopped and we talked to Konibaje that day. Tó bá jẹ́ pé ọmọ Fálànà rí kí alájọbí kó dá láàrin èmi àti ẹ, ó wá lọ ń sọ kiri tẹ́mi platform pé ọkọ ẹ ti mọ Fálànà rí, pé mi kọ́ ni mo gbé lọ fún Fálànà, ogun ló máa pa ẹ́. Kí ìyẹn lọ bẹ́ẹ̀. O fẹ́ lọ anywhere, I have been your driver. The day ọjọ́ tó bury ọkọ ẹ, ọjọ́ tó sin Mohbad gangan, bí mo ṣe rí i tí wọ́n fẹ́ máa nù ẹ́, wọ́n fẹ́ máa drag ẹ́ níbi tó sin ọkọ ẹ sí, mo pe cousin mi lẹ́sẹ̀kẹsẹ̀ látòṣòdì. Látòṣòdì, I called my cousin. Mo sì wà l'Amẹ́ríkà. Mo ní gbé mọ́tò lọ sí Kòròdú, lọ bá mi gbé Wùnmí kúrò ní Kòròdú. Mo ní kí cousin mi, ọmọ yẹn ra epo ₦30,000 sí mọ́tò. Lẹ́yìn tó gbé Kòròdú, tó tún lọ fẹ́ lọ mú nǹkan Lẹ́kí, ọmọ yẹn tún gbé lọ sí Lẹ́kí. Ẹ bá mi bí Wùnmí pé alẹ́ ẹjọ́ tó sin ọkọ ẹ̀, alẹ́ ẹjọ́ tó sin ọkọ ẹ̀, ibo ni Wùnmí sùn? Ilé àbúrò bàbá mi ló sùn sí lọ́nà Ṣàngó. Mo gbé ẹ sá, mo sá fún ẹ tó ni mo gbé ẹ lọ, torí mo wò pé because I felt like they will come, they will keep looking for you. I took you and Liam far, far away. You say she's not the one dragging me on TikTok. You better just keep quiet and be watching. This Wunmi have been the one causing the fight on TikTok. She's the green snake under the green grass. Wunmi is a green snake under the green grass. She will hear something on one platform and go and give it to another person on the other platform. I say it with my full chest. Wunmi, wo, o ti tẹ́, o ti tẹ́. I took you far away. The night, the day they buried your husband, I did not allow you to sleep in Ikorodu because of the fear of the unknown. I took orí mi Mohbad kọ́kọ́ ò mú mi o, orí Mohbad kọ́kọ́ ò mú mi. Ọmọ tó bá jẹ́ ọmọ burúkú, ìṣe bọ́ ti kọ wá láti ta, ó ti kọ wá láti ta. Mo gbé ẹ lọ, mo ní kó bá mi gbé ẹ lọ sí Ṣàngó, kó bá mi gbé ẹ lọ sí Ṣàngó ìyànà yẹn sí Ọ̀tà lọ́hùn. You were there, free Wi-Fi, solar, there was electricity 24 hours. Ní electricity fi wà 24 hours, ní iná fi wà ní 24 hours, ní Wi-Fi fi wà, standby generator wà ńlẹ̀, solar go lọ débi tẹ́ máa tan generator. When I was coming from America, I came directly to the house. When I got to Nigeria, there was this supermarket that they just opened. Àbólórí burúkú ni ẹ, Blessing. Blessing, ṣolórí burúkú ni ẹ tó ní vanity apple ti Wùnmí. Àbógun fẹ́ pa ìwọ àti Wùnmí ni? Ṣé ògùn fẹ́ pa ìwọ àti Wùnmí ni? Ṣé ògùn fẹ́ pa ẹ̀yin Wùnmí supporter ni? Didn't you hear what I said? People talk to me and I listen to them. I called her as a sister. I called Wunmi as a sister. Last month, I was explaining everything I went through to her. I didn't know I was recorded. I did not know Wunmi recorded me. We were not from the same father. We were not from the same father. Wunmi recorded me and sent the voice record to my father's family. Did you see me outside then? Did I come out?
My father's sister is, she's the one bankrolling Wunmi now. Tanwa that Bukky Jesse was shouting. Tanwa is the one Wunmi is working with against me. Tanwa is the one that Wunmi is working with against me. Tanwa and Wunmi, they have not seen themselves before. They have not set eyes on each other before. Maybe because they send pictures, they would only be exchanging pictures of video calls. Tanwa ò rí Wunmi rí, Wunmi ò rí Tanwa rí. Tanwa is from my father's family. Me, I, myself and Wunmi, we are not from the same father. So Wunmi is working in hand with my own father's family to fight me. Àbólórí burúkú lẹ́yìn tẹ́ sọ pé kí n fi Wunmi sílẹ̀ ni. Ṣólórí burúkú ni yín ni tẹ́ ní kí n fi Wunmi sílẹ̀. Will you tolerate that? Your sister from another's father to be working against you with your father's family. I've been in that state for the past 10 years. Lórí ọ̀rọ̀ ẹ̀, mo move kúrò ní state tí mo ti ń gbé 10 years ago. For the past 10 years ago, I moved to another state that I have no one. With my kids, I'm still searching for schools for my kids. My kids are not in school. It's not easy to find schools in America. I lost my jobs. I'm underpaid. This state, they don't pay like they paid in the state that I was before. I'm underpaid now. Wumi's mother is in US with Tanwa. And you are saying I should keep quiet. I paid over $5,000. Over $5,000 to fight for Wumi's mother. Over, oh, àbólórí burúkú ni wọ́n tó sọ pé disrespect Mohbad pẹ̀lú infection. Àbólórí burúkú ni yín. Ṣé ń ṣí èrè ni? I paid over $5,000 to bring Wumi's mother to the US. Kó wá bá mi tọ́jú ọmọ. O ò tọ́jú mi. O tún wá láyè láti wá tọ́jú àwọn ọmọ mi. O tún ṣe yàmàyàmà pẹ̀lú àwọn ẹbí bàbá mi. Àwọn ẹbí bàbá mi tó ti filẹ̀ tipẹ́tipẹ́. Tó ti filẹ̀ tipẹ́tipẹ́ tí wọ́n ti ẹ̀ rí ẹ́. Tó ti lọ. All of a sudden, you now became a friend with them. How can a mother became an enemy with her daughter's enemy? How can a mother become a friend with her daughter's enemy? When I came to you, when I was in Nigeria, Wunmi, olórí burúkú ni Ògún ló máa pa wá àtàwọn tẹ́mi papọ̀. I took my blue passport, the three blue passport. Oh, sọ fáwọn tí àbí fẹ́ ká sọ síta ń sìn. Mo hate ẹ. I hate Wunmi. I'm jealous of Wunmi. I don't want good for Wunmi. I took you to the US Embassy. September 2023, I took you to the US Embassy. They say we cannot come in. I showed them my blue passport, my blue passport, my two children's blue passport, three blue passports. They said I cannot come. I said I'm going to go in. This is my house. This is my house. I belong here. When I told them that, they gave us entrance. I took you and Liam to the US Embassy. Hopefully, they will grant you visa. Ṣé yálà ìyá ẹ̀dẹ̀ embassy rí ni? We didn't just go to any section. We went to the citizen section. Citizen section la lọ. They asked you one question. Question kan ló bi ẹ́, wọ́n ní ibo lo bí Liam sí. Ó ní Nàìjíríà. Wọ́n ní tó bá jẹ́ US. If it were to be US, they would have grant you opportunity to travel. I looked at you. Ṣé báwọn tó lọ ti máa ń bẹ sọ nìyẹn? It's because I always tell you the truth. That's why you hate me. That's why you hate me. I looked at you. I said, if you hadn't hide Liam's pregnancy from me, you would have given to Liam in America. If you did not hide Liam's pregnancy from me, you would have bet Liam on the American soil. The interviewer said there's nothing they can do for you because Liam was born in Nigeria. And I shake my head for you. What else do you expect me to do? As a sister, what else do you expect from me?
You think it's easy to go without interview? Without interview, you think it's easy for you to go to the U.S. Embassy citizen section? You think it's that easy for you to go to the U.S. Embassy citizen section? I took you and Liam there. You went in. And I looked at you. Mo ní sọ ibi tó bá rẹ dé. Oyún tó ń gbé pamọ́ fún mi ká tiẹ̀ ní pé Amẹ́ríkà ló bí Liam sí. Kẹ́lẹ́ wá ṣẹlẹ̀. Wàá gbẹ́rù ẹ̀ gbogbo àwọn tó ń drag Liam gan. Wọn ò ní lè drag Liam bó ṣe ń drag ẹ̀ tó bá rí pé US citizen ni Liam. Ṣé US máa wò wọ́n kọ́ máa drag minor bẹ́ẹ̀ yẹn? You think the US will watch them to be dragging their son like that? But all these thoughts, when I keep telling you and your mother, you don't like it. Ẹ mórúkọ, ẹ fi yẹ ẹ dẹ̀ fi yí mi lára. Èmi ni mo wá dá sí o. Èmi ni mo dá sí pé kí ìyá má jọmọ ìyá mi. Èmi mo dá sí. That aside, anywhere, if they tell you to come, police will call you. Police will call you to come anytime. I'm always your driver. I chauffeur you around. I've been your driver for over 2 months in Nigeria. Ìwà òṣì tó ń wù, because of your bad attitude, that was why I didn't give you that Highlander. Remember, I promised to hand over that Highlander to you. It was because of your attitude. Of course, I slapped you. I slapped you when I was home. I was talking to you. You did not listen to me. I talked to you several times. You refused to listen. Mo dẹ̀ sọ fún ẹ pé ṣé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé orí ẹ̀ ò tí ì pé ni o tún ṣì ń ṣagídí? I gave you a good slap. Jẹ́ kí n wá sí Naija bí mo ṣe sọ, màá lù tiẹ̀ ká. If I had the opportunity to come to Nigeria, I will so beat the hell out of you. Ṣé olórí burúkú ni ẹni? You were now telling people. You are telling people me I did not send you to school. Ó ti gbàgbé pé primary school ni mo ti bẹ̀rẹ̀ sí ní gbé bùkátà ẹ̀. Three semester, I paid three semester of your school fees. And I put you into hair braiding training. Èmi ni mo rún ẹ, èmi ni mo fi ẹ́ síbi tó tọ́ ti ń kọ́ṣẹ́ irun. Mi ò kàn rún ẹ lọ sí school lásán. Mo tún fi ẹ́ síbi tó ti máa kọ́ṣẹ́ irun. Mo fi ẹ́ síbi tó ti máa kọ́ṣẹ́ gèlè wíwé. Mo fi ẹ́ síbi tó ti máa kọ́ṣẹ́ makeup ṣíṣe. Iṣẹ́ mẹ́ta ni mo fi ẹ́ sí pẹ̀lú school, owó school ẹ̀ mẹ́ta tí mo sọ. Ó wá ń yẹ̀yẹ́ mi, ó ń yẹ̀yẹ́ mi. Of course mo sọ̀rọ̀ nígbà tó pè mí. Àwọn nǹkan tí mò ń sọ yìí náà ni mo bá wọn sọ. Record mi tó wà lọ́wọ́ wọn kọ́ jù síta kí wọ́n máa bá wọn analyze ẹ̀. Ó ìṣèbí wọn náà mọ̀ pé ó ń gbá lórí mi, ó ń gbá lórí mi. Sọ fáwọn tiẹ̀ pé ó ń gbá lórí mi, kó tì mí ẹ̀dọ̀ mi ní fèsì àwọn tẹ́mi àbó lórí burúkú ni tẹ́mi. Ṣémi àti tẹ́mi wà nù ẹgbẹ́ ni? Ṣémi àti tẹ́mi wà nù ẹgbẹ́ ni? Àtàwọn olórí burúkú ẹni mi ń bínú Wùnmí, olórí burúkú ààrẹ Wùnmí. When I was in Nigeria, my project, my ongoing project, I have not done borehole. I took you to my house. I took you to my house two times. Eight bedroom flat ni mo kọ́. I'm going to post those big videos. I'm going to post everything with receipt. Nígbà tí mo fẹ́ máa padà bọ̀ l'Amẹ́ríkà, mo ní Wùnmí, mo fẹ́ mọ ibi tó máa máa sùn. Mo ní mo fẹ́ mọ ibi tó máa máa forí ẹ lé kí tó padà sí Amẹ́ríkà. Wá lọ wo ilé mi. Mo ní kó wá lọ wo ilé mi. Ká jọ sùn bẹ̀ fún 2 weeks. 2 weeks kẹ́mi tó máa bọ̀ l'Amẹ́ríkà sódà ọkàn mi máa balẹ̀. Màá lè mọ̀ pé please stop calling me, please stop calling me. Mo ti fẹjọ́ sùn yín ti pẹ́lẹ̀. Mo ní kó wá lọ wo ilé mi. I took you to my house, my project. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé two bedroom mẹ́rin, one bedroom mẹ́rin, eight flat ni mo kọ́ síbẹ̀ yẹn. Mo gbé Wùnmí lọ lẹ́ẹ̀mejì. Alákọ̀ọ́kọ́ tí mo gbé lọ, ó ní òkè òun máa gbé bẹ̀. Ibẹ̀ yẹn náà mo sá fún ẹ tó ní o. It was so high hidden o. It was so hidden. I took her there. There was no borehole there at the time.
Because of Wunmi, I did borehole, I did wiring and everything. I spent over 3 million naira. Lẹ́sẹ̀kẹsẹ̀, immediately. Borehole, storage tank, everything, painting. There is wardrobe, there is kitchen cabinet, standard bedrooms. I did everything. I spent over 3 million naira just because of you. The second time, I took you to my apartment to come and view it and see what I have done. I furnished your apartment for you because it's a new house. I said you are going to be the first person to use that house. The house that me have been laboring to build. I have not slept in that house. But I said you will be the first person to sleep in that house. And I will get security for you. There is CCTV camera there. I took you to that house, Wumi. Eight flats, standard eight flats. Wumi, you turned it down and went for Bella Shmurda's offer. Wumi, ìgbà tó o ṣiṣẹ́ owó, tó bá jẹ́ pé o ṣiṣẹ́ owó ni, o ò ní turn ní offer eight bedroom flat, o ò ní turn it down. You told me you are sorry you can't stay in that house. That Bella Shmurda have offered you an apartment in Lekki. Ọmọ tí ó jó ọ̀rọ̀ lárí tó ò ní tìjú. And I told you, I said, Wunmi, let me advise you. If Bella Shmurda gave you five offers, try and accept two offer. Decline three of three offers. Kò ń ṣe gbogbo nǹkan tí Bella bá fi ń àbólórí burúkú ni Báràkà. Ṣé mo bú Bella ni? Ṣé mo bú Bella ni? Àbí ṣé gbọ́ nǹkan tí mò ń sọ ni? Ṣé mo bú Bella ni? I said if Bella Shmurda is giving you something, mo bó ṣe ń sọ pé mi ò fẹ́, má máa gba gbogbo ẹ̀. Má máa gba gbogbo ẹ̀. Nǹkan tó ń níyàn ní tìjú nìyẹn. Mo ní tí Bella bá fi nǹkan márùn-ún lù ẹ́, accept méjì, kò decline mẹ́ta nú ẹ̀. Accept méjì, kò decline mẹ́ta. Ìgbà tí Bella pè é pé kó wá lọ gbé ní Lẹ́kí, òun ti gbalé fún ẹ Lẹ́kí. Mo ní kó sọ fún Bella pé ẹ̀gbọ́n ẹ ti ẹ̀gbọ́n àwọn family ẹ ti fẹ́ mú ẹ sọ́dọ̀. Ṣebí yẹn tún máa pọ́n ẹbí ẹ lé, àbí yóò ní pọ́n ẹbí ẹ lé pé wọn ò gbé gbogbo, so that we are not putting all the responsibilities on Bella's shoulder. Bella is not complaining, but tó bá ní káwa náà gbà, káwa náà mọ àfẹ́, kámọ àfẹ́, kámọ sọ. I'm not involving Bella. I am not involving Bella. Listen to what I am saying. But Bella offered her an apartment in Lekki. She turned down my eight bedroom flat. She turned it down and went for Lekki apartment. And now I advise her that it's not everything Bella is offering you that you'll be saying yes, yes. Bella has responsibility too. Bella has his own responsibility. Even by so doing, by you telling Bella that, "Bella, I appreciate your help. My family have decided to keep me in their apartment." Ìyẹn gan máa tún gbé oríyìn fún wa lọ́dọ̀ àwọn ẹbí ọkọ ẹ pé àwọn ẹbí ọmọ yìí náà ń gbìyànjú o. Olórí burúkú ara ẹ. O ò máa gbọ́ sí mi lẹ́nu. Ilé Bella ló máa lọ gbà. When Bukky Jesse now brought out your apartment, when Bukky Jesse now said they rented the apartment for you at so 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 price, when Bukky Jesse now said her antenna is watching you, you were now crying. You were now crying. Ṣé me, I did not offer you eight bedroom flat? I did not offer you standard eight bedroom flat with kitchen cabinets, with wardrobes? Some of those bathroom gone, some of those apartments have two bathrooms. You will be the landlady.
You would have been the landlady. Má kàn gba tenant sáwọn flat tó kù fún ẹni wọ́n ló máa control. I even told you, tí ó bá jẹ́ pé irọ́ ni mò ń pa, if I was lying against you, let everything that tied me and you together to judge me. I even told you that my Toyota Highlander, I'm going to give it to you because of Liam. So that anywhere you want to go, you will be that Toyota Highlander that I posted that time that I want to sell. I said I will hand over the key to you after you guys dropped me at the airport. You did not take on my offer, so Lekki olórí burúkú yẹn ló yanjú mọ́ ọmọ àìjẹbẹ̀rí tó ń jẹ́pọ̀ sáyà. When I was coming home from America, I came with 23 kgs. Olórí burúkú ara yín, gbogbo nǹkan tẹ́ ti ń sọ lábẹ́lẹ̀. Ó gbé gbogbo ẹrù tó gbé wá fàbúrò ẹ̀ ló gbé padà. Wùmí, Ògún ló máa pa tó bá jẹ́ pé òótọ́ ni mo gbé gbogbo ẹrù tí mo gbé wá fún Liam padà. Ṣùgbọ́n tí o bá ń ṣe bẹ́ẹ̀, alájọbí máa dá láàrin èmi àti ẹ̀. I have some pictures that we took at the airport. I have them. I will post them. Táwọn Tẹ́mi Platform tí wọn bá wá fún mi ò ní jèrè. Tẹ́mi Platform, tẹ́ bá stop lẹ́ni, you know you have started, ẹ ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. But kí ni ká ti gbọ́? Everybody will say Karimo is jealous, Karimo is jealous. What am I jealous of? What am I jealous of? I have my career. Remember, you called me, Nani. You called me on the phone. You were cursing me. All of a sudden, you blocked me. Imagine, oh, you blocked me since 2021. You blocked me since 2021. All of a sudden, you blocked me in 2020, 2023. Because you and Mohbad had a fight. You now called me and said, "Ẹ̀gbọ́n òṣì ni mí. Ẹ̀gbọ́n òṣì ni mí. Mo wà l'Amẹ́ríkà, mi fẹ́ ràn anybody lọ́wọ́. Ẹ gbà mí o." Àbúrò tó ti block mi láti 2021, tó kàn unblock me all of a sudden, tó náà yẹn attack mi pé ẹ̀gbọ́n òṣì ni mí. I reported you to Iyatunde, the olórí burúkú that raised you. Ìwọ àti Iyatunde kò ní jọ dá fún yín papọ̀. You called me, I reported you to ẹgbẹ́ ọmọ tí mo ní kó wá lọ serve NYSC. Bring out your NYSC certificate tó bá ṣe NYSC. I fought your mother pé báwo lọmọ ṣe máa ṣe tán school tí ò ní lọ ṣe NYSC. You blocked me because I said you should go and serve. Wọ́n ní kó lọ serve, ó kó lọ London ní Lẹ́kí. Wọ́n mọ̀ òṣì yìí. Ó fẹ́ sọ pé ò gbọ́ gbogbo orí burúkú táwọn tẹ́mi ń ṣe lọ́sàn-án yìí. You were there on the platform with them. Èmi la máa fi ta yín. Ẹ sọ pé ń gbèjà Wùnmí, ẹ ń sọ̀rọ̀ sí mi. Saturday tó tẹ̀lé birthday Liam, kò sí nǹkan tẹ́ ẹ ṣe fún mi tán. Àwọn èèyàn ní kí n dákẹ́, mo dákẹ́. Ẹ tún bẹ̀rẹ̀ pẹ̀lú mi. Kò ní dá fún yín gbogbo yín papọ̀. Kò ní dá fún yín papọ̀. You called me. You said that I'm a òṣì. I'm in America. I didn't want to help you. I cried. I called my husband. Ṣebí you block my husband too. Just because my husband told you, pé Wunmi, remember the good old days. That your sister was always your role model. Remember the good old days. Because my husband told you the truth. Kò tí ẹ sẹ́ni tó lè block. Kò sẹ́ni tó lè block. You block my husband since last year. Ọkọ tó gbé mi sílẹ̀, tó ń ṣọkọ lórí mi, tó ń gbà mí láyè kí n máa jáde fún ẹ. You think if my husband did not give me the privilege, you think I would come out? My husband's picture is out there. People are saying pé ṣọmọ yóò lọ́kọ ni, ṣọmọ yóò lọ́kọ ni. Wọ́n sọ oríṣiríṣi sọ́kọ mi. Whereas ọkọ mi tó ń bú yẹn, tó ń bú torí tiẹ̀, ó block ọkọ mi láti last year ló ti block ọkọ mi. Àbólórí burúkú ni ẹ, IFPS PS, oògùn ló máa pẹ́. Ọ̀kẹ́ mi rí gbogbo kan tí wọ́n náà kọ ni. PSTV blog, ó máa ṣọ́kù tọmọtọmọ ni. Tó bá jẹ́ kí n fi mood tí mo wà kí n fi ṣépè fún ẹ, ogun máa pẹ́, òní rájẹ jẹun. Kò ní dá fẹ́yìn àti Wùnmí papọ̀, ẹ̀yìn àti Wùnmí ẹ̀ ní rájẹ jẹun. I've been quiet since. I've been quiet, but don't take my quiet for stupidity. Ẹ wá ń torí burúkú ẹlẹ́yin òṣà ẹlẹ́yin àbẹ̀fẹ́. Ó tọ́ ni mo rojọ́ fún yín. Tẹ́ ẹ bá gbé voice note mi síta, kí wọ́n èmi ẹ gbé síta, èmi wá máa bá yín analyse ẹ̀. Gbogbo nǹkan tí mò ń sọ yìí ni mo bá yín sọ ní kọ̀rọ̀. Kẹ́ ẹ pé ọmọ yìí, kẹ́ ẹ bá sọ̀rọ̀.
Kọ̀rọ̀ kẹ́ bá sọ̀rọ̀, ẹ support ẹ̀. Èmi ò ní wá fún Tẹ́mì. Olólórí burúkú ni Tẹ́mì. Tẹ́mì wẹ́ fún mi. PSTV block ogun lákàyè ló máa bá mi pa, ló máa pa tìrantìran. They've been cursing me since. Lábẹ́lẹ̀ ẹ̀ ń pàṣẹ mẹ́ sọ́rí burúkú. You said I should not talk to Iya Mohbad. Wunmi, Wunmi, you said I should not talk to Iya Mohbad again. As long as you are talking to Tanwa, I will give Mama Mohbad my 100% support. My 100% support, I will give it. My loyalty belongs to Iya Mohbad. You are talking to Tanwa. You are using my father's family against me. You recorded me. You recorded me. You recorded me. I called you. Mo jókòó, mo wá wo gbogbo ẹ̀ títí pé ṣé bó ṣe máa máa lọ lélẹ̀ ni. Àgbà ló máa ń gbà. Àgbà ló máa ń gbà. And now, you guys, do you know that night that she cried out? That night that she cried out, that I came out, that was kneeling down. I was kneeling down, begging Sanwo-Olu's wife. Wunmi blocked me. Oh. Wunmi just unblocked me that night, oh. It was that night that Wunmi unblocked me, oh. She blocked me, ni. After that, 3 days after that day that she cried, I now called her. I said, "Wunmi, Wunmi, gbogbo nǹkan tó ṣe fún mi, mo ti gbà, mo ti gbà fọ́lọ́run. Tí bá ti ń bá ẹ sọ̀rọ̀, má máa ṣàgídí, má máa ṣàgídí pẹ̀lú mi. Then gbogbo nǹkan tí ìyá wa ń sọ, ìyá wa máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yín. Ọ̀rọ̀ tó bá gbọ́ lẹ́nu mi, ìyá wa, let the world know today. It was Wunmi's mother that is meddling in between us. Èmi ò rí ibi tí ìyá ti ń forí àwọn ọmọ ẹ̀ gbára wọn rí torí nǹkan tó máa jẹ. I'm saying it out now. Mi rí ibi tí ìyá ti ń forí àwọn ọmọ ẹ̀ gbára wọn rí torí nǹkan tó máa jẹ. Ẹ ti tì mí débẹ̀. Ṣebí tí Wùnmí bá ń bú mi, tí Wùnmí bá ń sọ̀rọ̀ sí mi, ṣebí inú ìyá Wùnmí máa ń dùn ni. Wùnmí, inú ìyá ẹ máa ń dùn tó bá ń bú mi, tó bá ń sọ̀rọ̀ sí mi, àtolórí burúkú ẹ̀gbọ́n ẹ, ẹ̀gbọ́n ẹ ọkùnrin. Ó ní nǹkan tí mo ṣe fún yẹn náà, bọ́ mo fọ̀rọ̀ yẹn lọ, mo fọ̀rọ̀ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ìwọ lọ̀rọ̀ kàn lẹ́nìí. Jẹ́ kóun jáde fún mi lọ́la, màá pàtàn tiẹ̀ náà fún. Ṣé mi gbìyànjú fún ẹ tán ni, Wùnmí? I called you. I called you and said, "Wùnmí, gbogbo nǹkan tó ṣe fún mi tán, mo ti gbọ́. Mo fi gbogbo ẹ lẹ̀ fọlọ́run. Bọ̀ má máa bá mi ṣagídí mọ́." Mo dẹ̀ bẹ́ẹ̀. Ìwọ náà bẹ̀ mí. Not knowing that, I now said my upbringing was tough. I was traumatized when I was growing up. Our mother neglected me. You neglected me. You didn't take care of me. I was exposed to so many things. I don't know how I survived. You are now telling your other kids another version of the story. You are telling them another version of the story. Wunmi and her brother now hated me. Despite that, everything I've been doing for them, they didn't see it. It is that hatred that they are seeing. And I said, "Okay, your mother said I was lying. You left me when I was 3. I was not even up to 3 months old when you left me. I was not up to 3 months old when you left me, and you didn't come back. Even the day you came back when I was 16 years old that you came back, you are not sure if I was alive or not. You only came to know maybe ó wà láyé àbó ti kú." And now call someone. A kì í ṣe ọmọ bàbá o. A kì í ṣe ọmọ bàbá o. Ọmọ ìyá ni wá o. And I call someone that was that someone that witnessed my growing up. And I call that person so that you guys will know the reason why I am this upset. It's not even because of what Temi Platform is doing alone, no. So that you will know what your Wunmi is doing to me. You will know what your Wunmi has done. Okay. And I call that person. That person was telling you how I grew up, how I did, how my journey was. Do you guys know what Wunmi did? Wunmi put me on a recorder.
She recorded me. Ṣé nǹkan tó sọ, ṣé nǹkan tó sọ, ṣé kò ṣẹlẹ̀ ni? Everything that happened, ṣé kò ṣẹlẹ̀ ni? It happened, and you guys cannot shut me up for saying this is what I went through. I was the one that went through the trauma. I was the one that went through the trauma. If you did not accept that you neglected me, a jọ máa fà á lọ. You cannot neglect me. Kẹ́ tún máa ṣakọ òṣì pé kẹ́ tún máa ṣakọ. I went through shit. I went through a lot when you were not there. Wunmi now recorded me and sent it to Tanwa. Mo pe ọmọ ìyá mi wọlé, mo ń bá sọ̀rọ̀, mo ń bá sọ tọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá. Gẹ́gẹ́ bí ọmọ ìyá pé ká parí ìjà tó wà láàrin wa. Wùnmí wá record mi, ó gbé lọ fáwọn ẹbí bàbá mi. Àwọn ẹbí bàbá mi yẹn, ó wá pe ẹni tí mo pè tó fi Tanwa. Tanwa now call that lady. Tanwa now threatened to go and arrest that lady. Tanwa, Tanwa, tó bá wá sí Naija, tó bá wá Naija ń gbà léyà, tó bá arrest àǹtí yẹn, ò ní ṣoríire. Tanwa, you threatened to come and arrest her this Iléyá. You say you are coming to Nigeria in Iléyá, during Iléyá, that you are coming to Nigeria to arrest that person. If you do not come to Nigeria to arrest her, ò ní ṣoríire, Ògún ló máa pa ẹ́. I fight for Wunmi mother over $5,000. I fought for her. She came to Tanwa, you confided in someone. Olórí burúkú ààrẹ, ṣebí you are saying Wunmi's mother is not at your place. How I fight for her 10 years. 10 years visa. 10 years US visa. Green card. Ẹ̀yin tẹ́ bá mọ green card. I did green card for Wunmi's mother 10 years. Kò tí ì lo ọ̀sẹ̀ kan pẹ̀lú mi ń bẹ̀ kí Mohbad tó kú. Ó wá mú visa yẹn, ó lọ fi ó lọ ń lò ń bò mí. You were using that visa elsewhere. Tanwa, you lied to all the families. You lied to all the families that Wunmi mother was not at your place. Ogun ló máa pẹ́. The person you confided in told me. The person you confided in told me. When Wunmi mother got to the US, I have everything. I have everything with me. How will you have felt, all of you, how will you have felt to fight for your own mother to come to the US? That mother now take that visa, took it and go and use that visa with someone else. Before I fight for her, I did five visiting visa for her five times. Five times. Visiting visa, they denied that five times. And I said, enough is enough. I'm not wasting my money again. I started filing for her. I started filing for her. I hired a lawyer. I hired an immigration lawyer to do all her papers. You now got that papers. And me and Tanwa, we are not in good terms, so me and Tanwa, we are not in good terms. And Wunmi's mother know. Wunmi mother knew about it that myself and Tanwa, we were not in good terms since July last year. Before Mohbad died, myself and Tanwa were not in good terms. I reported Tanwa to Wunmi's mother, what she did to me. I reported to Wunmi's mother. It is now that Tanwa that you are now seeking solace with. As we speak, Tanwa, myself and Tanwa, we are worst enemies. Boy Benny, Ìyá Wunmi lọ jókòó sí. It was that same Tanwa that was my worst enemy that Wunmi recorded me and gave that recording to. The same Tanwa that was my worst enemy was the same person Wunmi recorded me and gave my voice note to. And I kept quiet. People said I should keep quiet. The Temi platform now said they are fighting for Wunmi. Ẹ wá ń ṣépè fẹ́mi. You said I'm jealous of Wunmi.
You said I'm this, you said I'm. Tell Wunmi to show you her project. Her project at TASUED. You wrote my name on your project. You said I'm not a sister to you. You said I'm like a mother to you. If you remember the pictures that was outside when she did sign out that they wrote marker on, I was the one that released that picture. Wunmi, you wrote my name on your project. Your TASUED project, you wrote my name there. I have the evidence. You said I'm not a sister to you, I'm a mother to you. Ore pé aṣiwèrè gbàgbé. You pushed me. Wunmi, you pushed me. I have said I'm done with you. But one thing, there is one thing between me and you. You go for Tanwa, I will go for Mama Mohbad. Wọn ò tí bí pọ̀rí máa pọ̀pọ̀ ẹ̀dá, wọn ò tí bí ìyá ńlá kù yá ẹ̀dá. Kò sọ fún mi kí n má defend, kí n má defend. No, she finished school. Wunmi finished school. Wunmi graduated from TASUED. Mi nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ kí n sọ̀kan tí mi ò rí wọ́n tó sọ pé Wunmi did not finish school. She finished school, but she did not serve. She did not go to NYSC because I was calling her back to back. Wọ́n lọ fún service. Wọ́n lọ fún service. Ó ṣá mi blocking. Ṣọ́tán. Ṣèbó ṣá mi blocking òun rèé sí nígbà tó délẹ̀, ṣé mi pẹ̀lú ẹni tó dá sí. Ó dọjú alẹ́ kó tó mọ̀ pé ẹrù lọ́nà bùrẹ́lẹ̀ ẹrù. Èmi ló ń bá mi yí yìí. Gbà tó ń kọ́ mi gbà tó máa má pò tí tó máa là mọ́ mi lórí, tó máa kó àtòrí bò mí. Mo rò pọ́n fìyà jẹ mí ni. Òun ló ń bá mi yí sìn. Òun ló ń bá mi yí. Gbogbo ẹ̀yin wèrè tó ń rojọ́ fún. I paid three semester of your school fees ní TASUED. I supported your primary school and I put you into non-voluntary education, hairdressing, makeup and hair tie. Those are the three apprentice jobs that I put you to. Tó bá mọ irun ṣe lẹ́nìí, èmi Kàrímọ́ ni mo fẹ́ síṣẹ́ irun ṣíṣe. Tó bá mọ makeup ṣe lẹ́nìí, makeup tó ń ṣe tó ń ṣe, èmi Kàrímọ́ ni mo fẹ́ síṣẹ́ yẹn ṣíṣe. Tó bá mọ gèlè ewé tó ń wé fáwọn èèyàn lẹ́nìí, èmi tí mo fẹ́ síbẹ̀ tí mo sanwó rè. Ẹ bá wá gba owó yẹn lọ́wọ́ mi. Everything I said here today, if it was a lie, let God judge me. But if it was true, God will judge you and your mother. They are calling me Karimo Onípọ̀mọ́, Karimo Onípọ̀mọ́. I used to ship canola oil and rice, foreign rice. I used to ship it to Nigeria. Oh, ẹ bá mi bi ìyá Wùnmí. Ẹrù mi tí mo ship sí Nàìjíríà, ẹ bá mi bí pé kí ló ṣẹlẹ̀ sówó ọjà mi. Wunmi, you are now telling people that I only sent two dozens of rice and two dozens of canola oil. That my old page, that my old page that they pulled down. If you were to see that old page, you will see videos of canola oil, videos of rice, canola oil and rice. All those things that you saw. I shipped them to Nigeria, to your mother. Mi ò rówó gbà. And now sat down pé kí ni mo lè máa tà tí mi ò ní máa fowó mi ra nǹkan lọ sọ́jà, tó jẹ́ pé mo máa ra Naija, máa tà ń bí owó mi máa wà lọ́wọ́ mi. That's how I became Karimo Onípọ̀mọ́ today. Temi Platform, Ogun will kill you. Gbogbo yín ni mò ń bá wí o. I only said Temi Platform. Gbogbo yín pátápátá tẹ̀ ń bú mi ni mo kó pọ̀. I will use Temi Platform for you. All my videos, you said you guys sent Kwame to me. When Kwame came to me, mo kọ́kọ́ gbé ṣépè ni. Mo ní is a fake page. Mo gbé ṣépè ló wá lóhùn ni. Ẹ̀ràn Kwame sí mi. Kwame did a show for me. Wùnmí, ìgbà tí Kwame ń ṣe show fún mi, ó rí Kwame kó pe Kwame pé kó má ṣe. Ìgbà tí Temi Platform drag mi ní Saturday tó tẹ̀lé birthday Liam, ó rí wọn kó pè wọ́n. Gbogbo nǹkan tó sọ nípa mi pátápátá, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. You know you are the one that always instigates them. I will not mention some things. Sórí push ìyá ọkọ ẹ. Ìtọ́ ń ṣe fún mi, kàn ra push ìyá ọkọ ẹ. Jẹ́ kí ìyá ọkọ ẹ jáde kó sọ point kan ṣo. Kó wá mọ̀ pa yí ẹ máa bàjẹ́. Jẹ́ kí ìyá ọkọ ẹ sọ point kan ṣo kó mọ̀ pa yí ẹ máa wá bàjẹ́. I am going to stand with Ìyá Mohbad. If you can be recording me and be sending it to my father's family, we are not from the same father. I am Ogunbayo, you are an Adebanjo. I don't know you. You have told people I'm not your sister. Èmi kò mọ̀ ẹ́ rí, mi ò mọ ọmọ òṣì, mi ò mọ ọmọ tí ò kí ń gbọ́ràn. Ọmọ tó jáwá tí ò lókù lọ́rùn, mi ò mọ̀. Àbólórí burúkú ni ẹ tó sọ pé you are dragging your mother. Àbí kò fẹ́ dá fún wa àti your mother papọ̀? If I have died at the age of 3 months, you will say she's my mother. Àbólórí burúkú ni yín. You think I think the way some Nigerians think? That manipulative thinking. If your parents abandon you, they will still be telling you it's your mother, it's your mother, it's your mother, it's your mother. No, ló bá wọn débi by tó ọmọ pé tó ṣì ṣàgídí. It's your mother, it's your mother. That is an African manipulative tactics. That is not in my own dictionary. How dare you record me? This thing that Bukky Jesse, I always put it in my prayers. Sórí platform ẹ tó ti parọ́ mọ́ mi pé èmi ni mo wá bá ẹ tí mo sọ̀rọ̀ family mi fún yẹn. Ní agbára Ọlọ́run, tí Ọlọ́run bá wà lókè, platform yẹn náà lọ́lọ́run máa lù ẹ́ tó máa ti sọ pé èmi kọ́ ni mo wá bá ẹ. Because of that, my father's family came against me because of what Bukky Jesse did. Is that not enough, Wunmi? Ṣo fẹ́ pa mí ni? Ṣo fẹ́ pa mí ni? Is that not enough? You recorded me last month. Wunmi, I called you for settlement. I was the one that called you. I wanted settlement between me and you. Àbólórí burúkú ni yín, I don't need to bring it to social media. Go to TikTok now. Go to TikTok and see what Temi platform is doing. Go to TikTok and see what they are doing. You think I just came out here? You think I just came out? I called you for settlement as a sister. You recorded me and sent it to Tanwa, my father's sister. You don't know Tanwa. You have not seen Tanwa before in your life. You have never seen Tanwa before in your life. Tanwa ló máa tì ẹ́ pa. Nǹkan tó dẹ̀ pa yín pọ̀ ló máa tú yín ká. Ọlá ọyàn tájọ mú. Ọlá bẹ́tà tíjọ jáde, Wùnmí. Ó máa ṣe ẹlẹ́yà gbẹ̀yìn ní. Àdàbí tí n bá lónú méjì pẹ̀lú ẹ̀. Wùnmí, àbólórí burúkú ni ẹ ṣe Abídèmí ṣọṣẹ débẹ̀ ni. If you are just getting there, don't say they did not mention me. Go to my Instagram page. I screenshot it because of people like you. People like you that will say they did not mention me, they did not drag me. Go to my Instagram page and see the screenshot that I posted there. How can you say you are supporting Wunmi and be dragging Karimo? Because of she. Ẹ mo rojọ́ fún yín, Wunmi náà rojọ́ fún yín. Ẹjọ́ Wunmi lẹ choose láti gbẹ̀ yẹn. No wahala now. How can you be dragging me? You be dragging me. Ṣọlá ìburúkú ni Wunmi, ṣé ò sọ fún wọn pọ́pọ̀ ńlẹ̀ ni? Eh? Did you tell them that you recorded me? Wunmi, did you tell Temi platform that you recorded me last month and sent it to my father's family? Out of my own family, it was only my father that is supporting me now. Out of the whole family. My father asked me, "Did you do what Bukky Jesse said you did?" I said that day I did not do it. I swear to my own father. I swear in front of my father. I said, "Daddy, I swear with everything I had, Daddy, I did not do it." My father believed me and he stood his ground. It is only my father that is fighting for me now. All of them have been against me since what Bukky Jesse said. Is that not enough? Is that not enough? You now recorded my conversation with you. You went to send it to my father's family. They were now sending it to each other. That one now said she will go and arrest that auntie. Tanwa, Tanwa, tó o bá lọ sí Naija, you promise to go and arrest that lady during Ileya. I think Ileya is last next month. Ileya is next month. If you do not go to Nigeria and arrest that lady as you have threatened her, because of the information Wunmi gave you, you threatened you are going to arrest her. If you do not do that, Ogun will buy you. Wunmi, you trespassed. You are colliding with my family, my father's family against me. If they burn you well, you know you have been fighting Mama Mohbad that she should not stop talking to me, that I'm your greatest enemy. It's Mama Mohbad you can tell that one, no. Baba Bieda, call me. The phone number that I've been using since 10 years ago, my father's family took it away from me. I had to go and get another phone number. All my kids' information, all my kids' appointments, my bank information that was linked to my phone number. I lost everything. Wunmi, Wunmi, ask your mother when I was coming to Nigeria when Mohbad died. Your mother was in my vehicle when I went to the bank to withdraw $6,000 cash, plus the one I have on my credit, on my debit account to purchase tickets. I purchased ticket for myself. I purchased for your mother. I purchased for my two kids. When I was doing my tax return, all the ticket that I bought was over $12,000 on tickets. I came, and this one I will not forget. I came to Nigeria with 23 kgs, 6 times 23 kgs. I have pictures. After this show, let your disciples, let them come for me. I will start dropping evidence. Ìwọ ló máa ba ayé ẹ jẹ́. Ẹ ti ń ṣe tipẹ́. Enough is enough. Enough is enough. Face your justice for Mohbad. But you want to be siding Wunmi. You siding Wunmi and talking to me is as the same thing as Wunmi is the one disrespecting me. You told your disciples that I did not bring anything for you. Told your disciples that everything that I brought for you and Liam, I took them back. Wunmi, Ogun ló máa bá mi pa ẹ́. I brought car seats all the way from America, car seats with base. Because I was thinking in my head pé baby ni Liam. Mi ò fẹ́ kó máa fi ọwọ́ gbé Liam tó bá wà nú mọ́tò. Mo fẹ́ kó máa lo car seat fún Liam. Igbe STD ní kí wọ́n máa pariwo. Máa yan kó sọ di gbúgbúrú kó máa jẹ́ ẹ̀yìn aláyé bàjẹ́. My kids always go out. This is their car seat. Car seat àwọn ọmọ mi lélẹ́yìí. I have extra car seat in the house. I brought car seat for Liam with the base. Mo gbé kẹ̀kẹ́, bicycle, tricycle, brand new tricycle. I brought it for Liam. I came to Nigeria with 23 kg times 6 bags. 23 kg times 6. Lẹ́rù times 6 kìíní times 8. One, two, àwa mẹ́rin la wá. Wait, wait, wait. I want to be right. Mi fẹ́ parọ́. Èmi méjì, ìyá Wùnmí méjì, Jordan méjì, that is six. Àbíkẹ́ ẹyọ kan. Okay, 23 kg. Thank you, I'll drink water. 23 kg times 7 ni mo fi di ẹrù wálé fún Liam. Wùnmí, 23 kg times 7 ni mo fi di ẹrù wálé fún Liam. New toys, àwọn brand new toys. Those of you in America, those of you in America, you know Salvation Army. I don't know if they do it in your state. During Christmas, you know Salvation Army usually give the kids gifts. They will give them a lot of gifts during Christmas. Salvation Army usually do it in my state. So that my son is going to be 5 years old. All the gifts that they've been giving him since he was a baby. Since he was a baby. So I have everything in my house.
Most times, if I want to go to Nigeria, I already have stuff. There was no enough space to take those toys to Nigeria. Since I'm going home impromptu, and there was space for me, I have an opportunity of 20, to carry 23 kg times 7 to Nigeria. And the traveling was impromptu. It's not used toy, yo. It's not used toy. If it's used toy, they are giving you in your state. This one is not used toy. Then Wunmi, Ile Wunmi, you kept those items in your brother's house in Ikorodu. It is not used toys. If they give you used toys in your state, in my state, toys, new toys, different age group toys with tags. They will even give you gift card. They will give you Walmart gift card, maybe $50. They will give you tickets to go and get turkey. It's not used toys, though. New, new toys, new toys times 23 kg times 7. Àwọn gift tó ti ń fún ọmọ mi nígbà tó wà ní baby, ọmọ yẹn máa pọ́ ọmọ ọdún 5. Wọ́n fún nígbà tó wà ní baby, a year old, 2 years old, 3 years old, 4 years old. Ṣé wọ́n ké? Àwọn toys yẹn máa ti pọ̀ gan. And I said, this is an opportunity. It is not thrift. It is not thrift. What do you mean by thrift? It is during Christmas. Salvation Army will donate. Salvation Army can donate. Pepsi can donate. Coca-Cola can donate. Walmart can donate. Market Basket can donate. During Christmas, even school bags, expensive school bag tó jẹ́ pé tẹ́ bá lọ wo store gan, ìmí wọ́n lè ta mí $100, $50. During Christmas, if they don't do it in your state, don't say what you do not know. Walmart will donate. They will come together with Salvation Army. They will do it for all the kids every Christmas. And you know this trash bag, that black trash bag, ńlá ló máa fi di toys tuntun fáwọn ọmọ wa ní Christmas lọ́fẹ̀ẹ́ lófò. We don't buy Christmas gift. Most of our parents tẹ̀ ń rí tó ń to gift sábẹ́ Christmas tree, most of wọn, ibi tó ti ń gba gift wọn nìyẹn. Wọ́n bá ti lọ gbà lọ́tún lọ́sìn, wọ́n á rí àpẹ, wọ́n á gbé sábẹ́ Christmas tree, wọ́n ní Santa gbé gift wá. Ìtọ́ wa ńlẹ̀ gan fáwọn ọmọ mi ó ti pọ̀ jù kí tó wá tún lọ máa já gbogbo ẹ̀. So mo ní à ilé tí mò ń lọ yìí, opportunity ni. Ó yá, èmi àti ìyá Wùnmí la jọ rọ́ gbogbo toys yẹn sínú bag. Mo bẹ̀rẹ̀ sí ní kó gbogbo báàgì tí mo ní sílé, mo kò bẹ̀rẹ̀ sí ní kó wọn jáde. I started putting those toys in the bag. As a matter of fact, the seventh one, there was no bag for the seventh one. I had to put it in the big trash bag, making seven, 23 kg times 7. And I said, Wunmi, all these toys, when you are finished with your husband money and everything, I said, put them on Facebook. I said, me or casting, I'm not casting you guys now. I'm not casting you. God bless America. Oh, we say Lord, she said I'm jealous of Wunmi. Olórí burúkú, olórí burúkú náà nìyí. Sure you get. And I say, Wunmi, after you have done with Mohbad whatever, you can make money. I said, Liam cannot use all these toys, oh. Put the tricycle, put it down for Liam. The car seat, Mama Dele ó ti ra car seat, car seat tó rà kò ní base. I said, Wunmi, don't put Liam in this car seat. It doesn't have a base. And I showed you the one I brought for Liam. Graco. It is Graco car seat. Graco car seat is an expensive car seat. Product tó wà expensive ní Graco. I said, this is a complete car seat. Put Liam in this car seat anytime you are driving or anytime you are in the vehicle. My kids use car seat for safety. That was why I remember Liam to that Liam need car seats. So I said, post everything on Facebook. Sell them.
And immediately you see them, ẹ lọ bá mi gbé pamọ́, ẹ lọ bá mi gbé pamọ́, ẹ lọ bá mi gbé pamọ́. Ó gbé fún ẹ̀gbọ́n ọkùnrin, ó lọ bẹ́ẹ̀ tì mọ́ yàrá kan ní Kòròdú ni. As we speak, those toys are still in your brother's house in Ikorodu. You now went to Temi platform. Wunmi is blessed more than me. Thank you. Olórí burúkú. Who is arguing with you? She's blessed more than me. Thank you now. Did I argue with you? Kò ní dáa fún ẹ. You now went to play Temi platform. You said everything that I brought back for Liam, I took everything back. When I was going, while I was back, even with shoes, nice shoes, I brought it for Liam. But when I was leaving, I packed all my things in annoyance because of what happened. I packed everything in annoyance. While I was packing my things, I packed Liam's shoe. I was the one that brought that shoe for Liam. I packed it with my kids' clothes. I packed them. So when I got to America, I saw the shoes. Ìyẹn ló wá lọ fi ìyẹn ló wá lọ ń sọ fáwọn Tẹ́mi platform pé ẹrù tí mo gbé wá fún Liam, mo gbé padà. Olẹ́rù tí mo gbé wá fún Liam, mo gbé padà. Kò ní da fún ẹ. Gbogbo toy tí mo gbé wálé fún Liam tó lọ tì mọ́lé bí 23 kg times 7 ni mo fi di ẹrù wálé fún ẹ. Tó tì mọ́ Kòròdú, ṣo sọ fún wọn. Ó tún re orójú epo 5 litre. Or you think everything you are saying, you think they don't get to me? Epo 5 litre. Ìgbà tí mò ń bọ̀, mo gbàgbé epo sínú mọ́tò. Ẹyin tó fún mi ṣu. I was the one taking care of you while I was in Nigeria. Mo dé Naija, táì dé Naija, SMA Gold. One can was sold for 22,000. Immediately, I bought six cans. 22,000 times six. Ní SMA Gold tí mo rà lẹ́sẹ̀kẹsẹ̀ pé kí Liam máa jẹ. Gbogbo bí mo ṣe padà sí Amẹ́ríkà tó ń bú mi, tó ń ṣe gbogbo ẹ̀. SMA Gold tí mo ṣì rà fọ́mọ ẹ ló ń jẹ lọ́wọ́. Wo lórí burúkú ọmọ yìí. Foodstuff tí mo ṣì rà sílé, òun ló ń jẹ lọ́wọ́ bí mo ṣe wà l'Amẹ́ríkà, bí mo ṣe tún padà sí Amẹ́ríkà. You guys saw me that I posted something when I got back to America. You saw that I posted something. You were like, "Irú ẹ̀gbọ́n wo leléyìí?" You were like, "What kind of a sister is this?" Wunmi, don't push me to the wall. Àwọn tó ṣe sọ ni mò ń sọ síta yìí. Àwọn tó ṣe ń sọ ni mò ń sọ síta yìí. If Temi platform push me, the reason why you and your mother came against me, like I found out in Nigeria that you guys came against me. If you guys push me, I will come out and say it. Ẹ̀yin olórí burúkú yìí. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ ṣọ́ ti yín, tẹ́bí yín dẹ̀ wà lára yín. Tẹ́bí yín wà lára yín. Wunmi that you are fighting for, Wunmi is the one instigating fights underneath. She's the one instigating fights underneath. Wàá gbẹ́jọ́ tèèyàn kan, wàá lọ sọ fẹ́yàn kan, wàá gbọ́ tèèyàn. Leave those platform alone. Leave those two platform alone and face your husband. Face Liam. You have only one job. You have only one job. Face Liam. Face Liam. Àbólórí burúkú ni ẹ di Mavita. Kò ní dáa fún ẹ. Face Liam. You have only one job. Liam níṣẹ́ tó gbélé ẹ lọ́wọ́. Face Liam and leave those two platforms alone. And you can never stop me. You can never stop me from fighting for Iya Mohbad. You can never stop me from fighting for Iya Mohbad. Since you have been recording me, you are recording me and you are sending it to my father's family. Me sef, I dey gidigba with Iya Mohbad. If they born you well, you and Temi, you and Temi, everything wey you don dey do to Iya Mohbad, if they born you well, continue. Continue. I will keep posting Iya Mohbad back to back. I will keep posting that woman back to back. Wọn ò tí bí ẹ̀dá kó sọ fún mi pé kí n má support Iya Mohbad. Oh, you can go to my husband, my father's family to spoil my name.
You can record me and send it to my father's family. But you do not want me to stick with Iya Mohbad. You want me to stop talking to Iya Mohbad. You want Iya Mohbad to stop talking to me. But you are talking to Tanwa. Ó ṣe bẹ̀rẹ̀ ni. I will give her every support that she need. As a matter of fact, I will bring her to America. Tó bá máa kú ni kó lọ kú. Tó bá fẹ́ kú ló máa kú. Ṣèbí Táwa ti ń ṣèwé ẹ̀, Táwa ti mú ìyá ẹ̀ sọ́dọ̀. Tó bá fẹ́ kú ló máa kú. Tó bá fẹ́ kú ló máa kú. I will stick to Iya Mohbad till end. When you were recording me, nobody saw you. I called you. I called you to settle with you. I called you for settlement. Wunmi, mo pè é pé ká parí ìjà. Mo pè é pé ká parí ìjà tó wà láàrin wa. Ó dẹ̀ record mi, ó dẹ̀ gbé lọ fáwọn ẹbí bàbá mi. Kò ní dá fún ẹ, wo lórí burúkú ọmọ yìí. They will be fighting. The people that are supporting you will be fighting here and there. You will be laughing. Wọ́n máa rẹ́rìn-ín. They will be fighting themselves. You will be laughing. You will be laughing behind closed door. They will be. It's none of my business, so they should fight. But if they come for me, Wunmi, ayé ẹ̀ ló máa bàjẹ́. Tẹ́mi platform ló máa ba ayé ẹ̀ jẹ́. You know I've said I'm not saying anything about justice for Mohbad. Gbogbo bó ṣe ń bu ẹ náà kò tẹ́ mi lọ́rùn náà, but mo wé fìlà má wo bẹ̀ ni. Mo wé fìlà má wo bẹ̀ nítorí tí n bá jáde, there is pity around you. You are the one that people will want to pity. They will not know what you are doing. Because of what happened to you, there is a lot of pity around you. But you are doing more damages than good. Wàá gbọ́ tẹ́lẹ̀, wàá lọ sọ fẹ́lẹ̀. Stick to Liam. You have only one job. The only one job you have is Liam. The only one job you have is Liam. Mójútó Liam. Mójútó Liam. Má jẹ́ kí kọ́kọ́ ṣe Liam mọ́ ẹ lọ́wọ́. Iṣẹ́ kan ṣo tó gbà nìyẹn. Kékeré ló ti ń lọ. Tójúbọlé ọmọ. Ọmọ àtọjúbọlé máa tẹnu bọlẹ̀ kiri. Olórí burúkú ọmọ. Ọmọ òfò. Èmi á mọ̀ pé ọmọ òfò ní ọmọ kọ́mọ, ọmọ tí ò jámọ́ kankan ní ẹ̀ máa fẹ̀yìn pọ̀n ẹ́. Èmi ò ń pọ ọmọ tẹ́yìn ẹ̀ ń wọ́lẹ̀. Mi ò ń pọ ọmọ tẹ́yìn ẹ̀ ń wọ́lẹ̀. I spent the amount that I can account for is $20,000 cash that I spent on tickets and upkeep while I came to Nigeria. The ones that I cannot account for, I don't know. After doing all that, you are going behind me. You are saying shit about me. And people are telling me to keep quiet. I'm keeping quiet. I'm keeping quiet. Àwọn platform kan wá sọ pé, àwọn platform kan sọ pé àwọn ń jà fún Wunmi. Ẹ wá ń bú Karimo. You are fighting for Wunmi, you are dragging Karimo. You say you are fighting for Wunmi, you are dragging Karimo. My husband that gave me the support to come out and fight for you. You blocked my husband since last year. Just because my husband said, "Wunmi, remember the good old days." Just because my husband said, "Wunmi, remember the good old days when your sister was paying your school fees, when your sister was stood by you." Immediately my husband gave you that advice. O sham blocking ni. Kò ní da fún wọn tó ń béèrè who is your husband yẹn. Yóò lórí burúkú yìí. Wọ́n tún gbé picture ọmọkùnrin yẹn síta. I showed him. He said, it's àbólórí burúkú ni Lọ́ládé Ògúnbíyì. Kí ló kàn mí pẹ̀lú your mom will not be happy? Kí ló kàn mí? Did I tell you that I have a mother? Did I tell you I have a mother? Me, I don't have a mother now. Since when? No be pikin wey mama raise go say she get mama. Me, I no get mama. And I tell you say I get mama. I get good. Let me tell you something. I have a lot of mothers. I have good mothers that I listen to. I don't have a bad mother. I'm saying it now. I do not have a bad mother, but I have good mothers. Kò ń ṣèyá tó bá bíyàn látàbẹ́ nìkan nìyá èèyàn.
I will stop here. Jẹ́ kó tún bú mi, Wunmi. Jẹ́ kó bú mi. Please follow my Instagram account and follow my Facebook. I will keep coming. And please share this because I know perfectly well what I'm doing right now. I know exactly what I'm doing. I'm in the right state of mind what I'm doing right now. Enough is enough. If Temi platform is coming for me, is that the same thing as Wunmi coming for me? Don't you know? If Temi platform is dragging me, is that the same thing? Is as the same thing as Wunmi dragging me? Wunmi, you are on that life. Wunmi, oh, you are always on their life with a fake page. Anytime they are fighting, you are always there with a fake page. You will not call them to order. You o mama da o mama tapo sí lábẹ́lẹ̀ ni. Àbólórí burúkú ni ẹ́. Kò dẹ̀ ní bá mi yẹ wa àtàwọn Temi platform papọ̀. Ẹ ní ṣoríire. I know perfectly what I'm doing. You have ruined my father's family already. Ìwọ àti Bukky Jesse ti ruin yẹn. And I don't care. Mo mọ̀ kẹ́ tí Ọlọ́run bá wà lókè. Ọlá inú kan. Nǹkan kan máa ṣẹlẹ̀ tí Bukky Jesse máa jáde tó máa sọ pé èmi Kàrímọ́ kọ́ ni mo wá bá òun sọ̀rọ̀. I'm still going through that one with my father's family. I'm still going through. They block me everywhere and I don't care. Tí bá jẹ́ gbin ni mo máa kú gbìn. They block me, all of them block me. I don't care. It was only my father, Karimot 288 or something. It was only my father that supported me and that stood by me. My father asked me, "Did you do it? Did you go to Bukky Jesse?" I said, "Daddy, I did not." And my father said, "Okay, I believe you." He is the only one that supported me out of the whole family. They were against me. Our family tí mo ti mọ̀ tipẹ́tipẹ́. Our family tí mo ti mọ̀ tipẹ́tipẹ́ all my life. You now recorded me. You went to give them my voice notes. If you did not do it, come out. Make Ogun pa you. Wunmi, if you did not record me last month, if you not record me last month and give it to my husband, my father's family, make Ogun kill you. Kò ní dá fún ẹ. Wo àwọn tẹ́mi ló máa tì ẹ́ síbi tó ti máa wọ páńpẹ́. Àwọn tẹ́mi, Wunmi cannot ruin your family. They play. They play because I will be coming out every day. I will be telling you what I'm going through. It's every day I will be coming out to tell you what I'm going through. The state that I was living with before and the state that I'm living, I'm making $15 less. $15 less. I'm being underpaid. Ní state tí mo wà yìí, $15 less ni mo make sí state tí mo ti kúrò. All because of you. All because send it to my husband family. Àgbólórí burúkú ni ẹ́. You say you will send it to my husband family. Send it to my husband family. You think if my husband family didn't support me, you think I will come out? I'll come out and be doing all what I'm doing. Olórí burúkú. Ṣèbí ẹ̀yin la dáńtà má dánlé. Ẹ̀yin la dáńtà má dánlé. Olórí burúkú. You send it to my husband family. That's a threat. Abi you wan make my husband come out, go make my husband kó tún fi jó. You know he likes to dance. Kọ́kọ́ mi tún jó fún yín pé I support my wife. Ẹni ṣoríire, you will send what to my husband family. I'm going through a lot of shit right now for country for saying anything to justice for Mohbad. Ìwọ tí mo wá ń ṣe fún. Ah, wait, what has this life turned to? What has this life turned to? You can't have an honest conversation with your blood again. Eh? With your own blood. You called your blood. I said, let's put everything aside. It is our mother that is causing chaos between us. Our mother has done her part. She's old. Let's put everything aside. Let us settle our siblings. Ó wá fi mí sí recording. Ó wá gbé lọ fún àwọn ẹbí bàbá mi. Kò ní dá fún ẹ. Kò ní dá fún ẹ. If you say I'm jealous of Wunmi, fine. If you say I'm jealous of Wunmi, fine. Me, when I came home, Wunmi, I have the videos. I have evidence of everything. Let all of them come for me. I will start posting them. Eight bedroom flat ni mo fà lé ẹ lọ́wọ́ pé kó máa gbé bẹ̀. Pé mo máa gba tenant síbẹ̀ fún ẹ, máa gba security síbẹ̀ fún ẹ. You will be the landlady.
You will be the landlady of eight bedroom flat. Olè, olójú kòkòrò, Lẹ́kí ló lọ, Lẹ́kí ló ranjú mọ́. You turned it down. You turned eight bedroom flat, you turned it down. You went to Lekki. Lekki tó lọ náà kan ló ti ń lé ẹ kiri yẹn. Ọmọ ọmọ ojú ọ̀rọ̀ lárí, ọmọ àìjọbẹ̀rí tó ń jẹ́po táyà, ọmọ tí ò ní tìjú. I even told you, if Bella gave you five offers, take two out of five offers. Tell Bella, "Ah, mo ti wà okay, ẹ ṣé gan sà, mo ti wà okay." Tó bá fi nǹkan márùn-ún lọ ẹ̀, gba méjì ń bẹ̀, kó sọ tó lóúnjẹ bá gbóúnjẹ kalẹ̀, tó bá ní kó wá jẹun, ebi máa ń pa ẹ́ o. Wàá sọ pé mo ti yó, mo ṣe jẹun sí sí ni. Whereas ebi ń pa ẹ́. Mo máa kọ́ ẹ̀. Mo ní Bella náà ní responsibility tiẹ̀ tó máa máa gbọ́ o. Gbogbo nǹkan tí Bella bá fi ń lọ ẹ̀kọ́ ni ó máa máa sáré gbà o. Gbogbo nǹkan tí Bella bá fi ń lọ ẹ̀kọ́ ló máa sáré gbà o. Èmi mo gbé ẹ lọ sílé mi ìgbà tó ò ṣiṣẹ́ owó, tó ò ṣiṣẹ́ owó, project tó over ₦100 million, project over ₦150 million, mo gbé ẹ lọ síbẹ̀. You turn it down, all because you want to live in Lekki. Your life is in danger. Your son's life is in danger. Leave Lekki alone. Leave Lekki. Stay away from Lekki vicinity. Is that not what I told you? I said you are not supposed to be around Lekki for now. Nobody knows where I built my house. Nobody know where my house was. I took you to my house so that you will not be exposed to Lekki area. Yet you turned my house down. You went to collect Bella's offer because you want to live in Lekki. When Buki Jesse now brought out your address and said, "This is how much Bella rented your house," you are now crying on social media. You are crying on social media that they should come to your help. Oh, your life is being threatened. Eh? You say your life is being threatened. Didn't I tell you to stay away from Lekki? Didn't I tell you to stay away from Lekki? Olè, ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń jápo sáyà, tó ń pèrè lọ́lá níyọnu. Kò ní dá fún àtàwọn Tẹ́mi platform. Mò ń lọ ná. Let them come for me o. All of you that you are begging me. Let Tẹ́mi platform. Let them come for me again. Wo, àwọn tó ṣe sọ ni mo bẹ́ẹ̀ sọ síta yẹn. Àwọn tó ṣe sọ ni mo bẹ́ẹ̀ sọ síta yẹn. Ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́, wà rí. Ayé ẹ̀ àti ayé ẹ̀ tí àti tìyá ẹ̀, ó máa bàjẹ́ sí mi lọ́wọ́. Ẹ fẹ́ borúkọ tèmi jẹ́. Ẹ fẹ́ máa drag mi, kẹ́ máa sọ̀rọ̀ sí mi anyhow. Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Àwọn ẹlòmíì, some people will even come to my DM. Mothers, sisters, they will beg me. Màá ní mo ti gbọ́. Mo ti gbọ́, mo dẹ̀ dákẹ́, mo sọ, mo ń mú mọ́ra, mo ń mú mọ́ra. Mo ń mú mọ́ra, mo ń mú mọ́ra. Ẹ wá tún jáde fún mi, ẹ ń bú mi. Àbólórí burúkú ni Wùnmí, àwọn eléyìí máa ba ayé ẹ jẹ́ ni. Wàhálà ìwọ́n máa ba ayé ẹ jẹ́ tẹ̀ ní lè ṣe justice for Mohbad mọ́. Ẹ ní lè ṣe justice for wọ́n tẹ́mì. Wàá bá ayé Wùnmí jẹ́ tó jẹ́ pé ò ní ṣí platform. Ò ní tẹ́ irú tó ń ṣí platform mọ́. Torí wọ́n máa lẹ òkò pa ẹ́ lórí platform yẹn ni. Tó bá ṣí platform báyìí, àwọn èèyàn dẹ̀ máa máa wá síbẹ̀, wọ́n máa lẹ òkò pa ẹ́ ni. Dear me, dear me, dear me. I will stop this for now. After today, come out for me again. All of you, come out for me with full force. Ẹ máa bà yí ẹ̀ jẹ́, wọ́n máa bà yí ẹ̀ jẹ́ pátápátá. Wo lórí burúkú ọmọ yìí. Tó bá jẹ́ wọ́n gbọ́ sí mi lẹ́nu, tó bá jẹ́ pé ó gbọ́ sí mi lẹ́nu ni, ṣé wọ́n máa fall victim tó fall yìí? Wọ́n máa fall victim tó fall yìí? Ṣebí mo ní kó wá lọ sí NYSC ẹni? I was calling you to come and go and serve. That time it was during the time of unknown gunmen. They are dragging me currently. Okay, Wunmi, I'll give you today. Tomorrow morning. Tó bá bẹ̀rẹ̀ tomorrow morning, eh? Tó bá bẹ̀rẹ̀ again lọ́la. Sórí màá wá bẹ́ẹ̀ mẹ́nu bà àwọn ọ̀rọ̀ bàbá Mohbad díẹ̀díẹ̀. Mi ní bẹ́ẹ̀ mẹ́nu bọ̀ ọ̀rọ̀ èmi àti ẹ mọ́. Màá wá shift sí chapter àwọn bàbá Mohbad. Màá wá rí pé ayé ẹ̀ máa bàjẹ́ tán. Ayé wa àtàwọn tó tẹ́mi máa bàjẹ́ tán. I called you. Tell them the reason why you blocked me now. Tell them the reason why you blocked me. You blocked me because you graduated from school and I was calling you to come And go and serve. Wunmi wá lọ serve. Báwo ló ṣe máa ṣe tán? It was during that time that unknown gunmen were rampant in Nigeria. I was calling you so that I will help you to work your service to Lagos, so that they will not take you to far away place, so that you will serve in Lagos. That was why I was calling you. Oh, my gbé call mi, oh, my block mi ni. Ìwọ àti ìyá ẹ̀ tún bẹ parọ́. Ìyá ẹ̀ sọ pé ó lọ kọ́ṣẹ́ Lẹ́kì ni. You didn't tell me you were, they didn't tell me you were at a man's house, so they said you went to go and learn apprentice in Lekki. Your mother told me you went to go and learn apprentice in Lekki. And I told your mother pé ọmọ, and I said, báwo lèèyàn ṣe máa dé láti university ní last week tó dẹ̀ máa lọ kọ́ṣẹ́ ní the following week? Mo ní nǹkan kan lẹ máa ṣe fún mi o. Ìsìnà kọ́mọ yẹn gbé oyún bọ̀. Mo ní ìsìnà kọ́mọ yẹn gbé oyún wálé o. Ṣebí torí ẹ̀ ló ṣe lóyún tẹ̀ jẹ́ kí n mọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo yẹn, jẹ́ ká fìyẹn síbẹ̀, jẹ́ ká fìyẹn lẹ̀. I know they are dragging me. Let them drag me. Let them drag me. Gbogbo ẹ̀yin tí bàbá Mohbad, ẹ jẹ́ ká pàdé láàárọ̀ ọ̀la. Ẹ̀yin tí bàbá Mohbad, ẹ jẹ́ ká pàdé láàárọ̀ ọ̀la. Let them drag me. Let them drag me. Follow my account. Wunmi, let them continue dragging me. Kó má po lórí burúkú, kó má má jẹ́ èso. Team Baba Mohbad, we will start out. Let's meet tomorrow morning. Tomorrow morning, let us meet. You are supporting Wunmi, you are dragging me. Let us meet tomorrow morning, Team Baba Mohbad. Let us meet tomorrow morning. Wo lórí burúkú ọmọ yìí. Mo ná gbogbo last kọ́bọ̀ mi. I'm still struggling. Mo wà bí mo ń faṣẹ́. Màá faṣẹ́, màá ṣe 16 hours. Màá ṣe 12 hours. Ẹ kí lè lówó lọ́wọ́. Mo ti ná gbogbo owó account mi gbẹ. Mo ti ná gbogbo owó gbẹ. Mo padà dé Amẹ́ríkà, mo ń faṣẹ́ lọ faṣẹ́ bọ̀. Lórí pé mo wá support ẹ ńlé, o tún wá ń bà mí jẹ́. Ó ń bà mí jẹ́. Don't tell your people to leave me alone. Màá lọ bí iṣẹ́ láàárọ̀, màá tún gbà bí iṣẹ́ lọ lọ́sàn-án because I have spent all my money on justice for Mohbad. Your people are now dragging me. They are now dragging me because of you. And you will be on that show. You are always on that show. You will not stop them. You are always on that show. You will not stop them. You are always happy. Lábẹ́lẹ̀, inú ẹ̀ máa ń dùn ní tó bá ti ń jà, inú ẹ̀ máa ń dùn lábẹ́lẹ̀ ni. Inú ẹ̀ máa ń dùn lábẹ́lẹ̀ ni. Wo kẹ́kọ̀ọ́ dọ̀la. Team Baba Mohbad, all of you, Team Baba Mohbad, meet me tomorrow morning. Màá bá yí ẹ̀ jẹ́ sórí social media yìí. Ṣé bí o fẹ́ bà tèmi jẹ́ ni? Àbí o ò lójú àánú, o yọ ọmọ òṣì, ẹ́ o yọ ọmọ òṣì, ò ń record mi, ò ń record mi, ó lọ send ẹ̀ sáwọn ẹbí bàbá mi. Èèyàn tó bá ṣèyàn ká bá ṣe lóore tí ò bá mọ̀, ẹ jẹ́ ká ṣe ń kà díẹ̀ bóyá ó máa fìlẹ̀. Wo lórí burúkú ọmọ yìí. I lost everything. I lost everything. I'm squatting right now. I'm squatting with a friend in one room. I'm squatting right now. Myself, my husband, and my kid. We are squatting with a friend in one room. One room. Tó bá yẹ pé irọ́ ni mò ń pa. Tó bá yẹ pé mi ò squat inú one room pẹ̀lú ọkọ àtọmọ, kí Ọlọ́run kó dáa fún mi. I am squatting. I left everything. I'm squatting in one room with my husband and my kids because of you, Wunmi. I'm squatting in one room at a friend's house because of you. You now said I should not talk. You said I should not talk. Kò ní dáa fún yín papọ̀. Let's meet tomorrow morning. All of you, let's meet tomorrow morning. Màá fàájà. Go and support my Instagram page so I will be able to do it more on Instagram and share this show. I know everything I'm doing. I'm 100% okay. I know everything I'm doing at this time. At this time. Share this show. Orí ẹ dàrú. Kò ní dá fún gbogbo yín papọ̀. Wọ́n máa ba yí ẹ jẹ́. Tẹ́mi platform ló máa ba yí ẹ jẹ́. Àtijọ́ kò sí. Wo lórí burúkú ọmọ yìí. My husband will help. My husband will support you. You will not say thank you. My husband.